Orúkọ mi ni Ọlábísí. Date èní ni ọjọ́ 15 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024. Today's date is the 15th day in the month of September, year 2024. Lónìí, mo fẹ́ kí a sọ̀rọ̀ lórí àwọn orúkọ tí Yorùbá ń pe oṣù inú ọdún. Kí ni orúkọ tí Yorùbá ń pe oṣù inú ọdún? We want to learn the names, the Yoruba names of the months that are in the year. Oṣù 12 ló wà nínú ọdún kan. Just as we all know, there are 12 months in a year. Oṣù 12 gbáko ló wà nínú ọdún kan. Gbogbo oṣù ló ní orúkọ lédè Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ti ní orúkọ lédè Gẹ̀ẹ́sì. Oṣù kọ̀ọ̀kan ló ní orúkọ tí Yorùbá ń pè wọ́n. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní wò ó, kí ni Yorùbá ń pè oṣù kọ̀ọ̀kan. Oṣù kìíní ọdún tí a mọ̀ sí January, òun ni Yorùbá ń pè ní oṣù Ṣẹrẹ, oṣù Ṣẹrẹ. Oṣù kejì ọdún, February là ń pè lédè Gẹ̀ẹ́sì, Yorùbá máa pè ní oṣù Èrèlé, oṣù Èrèlé. Oṣù kẹta ọdún tí a mọ̀ sí March, òun ni Yorùbá ń pè ní oṣù Ẹ̀rẹnà, oṣù Ẹ̀rẹnà. Oṣù kẹrin ọdún à ń pè ní April, Yorùbá máa pè ní oṣù Igbe, oṣù Igbe. Oṣù karùn-ún ọdún, the fifth month of the year, tí a mọ̀ sí May, ni Yorùbá ń pè ní oṣù Èbìbí, oṣù Èbìbí. Oṣù kẹfà ọdún, June, ni Yorùbá ń pè ní oṣù Òkúdù, Òkúdù. Oṣù keje ọdún, seventh month of the year, July, òun ni Yorùbá ń pè ní oṣù Agẹmọ, oṣù Agẹmọ. Oṣù kẹjọ ọdún tí a mọ̀ sí August, Yorùbá ń pè ní oṣù Ògún, oṣù Ògún. Oṣù kẹsàn-án ọdún, oṣù tá a wà yìí tí a mọ̀ sí September, òun ni Yorùbá ń pè ní oṣù Ọ̀wẹ̀wẹ̀, oṣù Ọ̀wẹ̀wẹ̀. Oṣù kẹwàá ọdún, the 10th month of the year, oṣù October, òun ni Yorùbá ń pè ní oṣù Ọ̀wàrà, oṣù Ọ̀wàrà. Oṣù kọkànlá ọdún, which is referred to as November, òun ni Yorùbá ń pè ní oṣù Bélú, oṣù Bélú. Oṣù kejìlá ọdún tí gbogbo èèyàn mọ̀ sí December, Yorùbá ń pè ní oṣù Ọ̀pẹ, oṣù Ọ̀pẹ. Ó ní orin kékeré kan tí a máa ń kọ láti fi mọ orúkọ àwọn oṣù yìí. Ẹ jẹ́ a jọ kọ́. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ẹ jẹ́ n fi kálámù ìkọ̀wé yìí sílẹ̀ kí a lè rọ́wọ́ náà dáadáa. Ó yá o, ẹ máa bá mi ká lọ, ẹ jẹ́ kí gbogbo wa jọ kọ orin yìí. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Ẹ rí i pé ó pé 12. Á ka ìka wa mẹ́wẹ̀ẹ̀wá, à wá fi ọwọ́ kan ṣe ìkọkànlá, à á fi ọwọ́ kejì, à á fi ka oṣù kejìlá. Ẹ jẹ́ ká tún jọ kọ́ lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ mi, mo lérò pé gbogbo wa la jọ ń bá a lọ. Ó yá, ẹ jẹ́ á jọ kọ́ wò. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Oṣù méjèèjìlá tó wà ní ọdún nìyẹn. Ẹ wá jẹ́ ká tiẹ̀ ṣe àgbéyẹ̀wò, ká bira wa láwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan. Iṣẹ́ kíláàsì. Kọ orúkọ àwọn oṣù yìí lédè Yorùbá. Kí ni Yorùbá ń pe àwọn oṣù yìí? Màá gbà wá ní ìyànjú pé gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ti wà nílé lóko, ẹ kàn mú gègé àti tákàdá. Ẹ má wo ohun tí a kọ sójú pátákó ìkọ̀wé rárá. Ẹ jẹ́ ká kàn jọ kà á pẹ̀lú orin, ká fi ìka wa àti ọwọ́ kà á, ká wá wo ohun tí a máa rí gẹ́gẹ́ bí orúkọ tí à ń pe oṣù yìí. Ìbéèrè àkọ́kọ́, kí ni Yorùbá ń pe oṣù July? July. We all know that July is the seventh month in a year. July is the seventh month of the year. Kí ni seven? Èje. One ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, five àrún, six ẹ̀fà, seven èje. Orí méje là ń lọ. Kàn gbìyànjú níbikíbi tó wà. Bẹ́ẹ̀ ti wà yẹn, ọ̀nà ìka méje yìí sókè. Wàá wá kọrin yẹn. Orúkọ tí a bá pè nígbà tí ìkeje fi pé, òun ni orúkọ oṣù tá à ń lọ. Ó yá o. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ. Ẹ jẹ́ a dánu dúró díẹ̀. Ó túmọ̀ sí wípé July ni Yorùbá ń pè ní Oṣù Agẹmọ, oṣù Agẹmọ. Ìbéèrè kejì, bí mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ á wo orí pátákó rárá o. Gègé àti tákàdá ni kó kàn mú kó máa kọ àwọn oṣù yẹn. Gbìyànjú láti kọ orin yìí tí wàá fi lè mọ orúkọ tí à ń pe oṣù kọ̀ọ̀kan. Kí ni Yorùbá ń pe oṣù March? March is the third month of the year. Third, one ọ̀kan, two èjì, three ẹ̀ta. Ó yẹ ẹ jẹ́ á wá kọ orúkọ àwọn, ẹ jẹ́ á kọ àwọn orin yìí tá a fi dé orí ìkẹta. Tá a bá ti dé orí ìkẹta, á jẹ́ pé orúkọ oṣù tí Yorùbá, orúkọ tí Yorùbá ń pe oṣù kẹta nìyẹn. Ó yá o. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Ẹrẹ́nà. Oṣù March ni Yorùbá ń pè ní oṣù Ẹrẹ́nà, oṣù Ẹrẹ́nà. Ìbéèrè kẹta ẹ̀wẹ̀, ó ní kí ni Yorùbá ń pè oṣù November? November, as we all know, November is the 11th month of the year. Kí wá ni Yorùbá ń pè nọ́mbà yẹn? Kí ni 11 tí a bá ń ka òǹkà Yorùbá? Ẹ jẹ́ a gbìyànjú ẹ̀ wò. One ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, five àrún, six ẹ̀fà, seven èje, eight ẹ̀jọ, nine ẹ̀sán, 10 ẹ̀wá, 11 jẹ́ 11. Túmọ̀ sí wípé oṣù kọkànlá ọdún là ń lọ. Ó yá o, ẹ jẹ́ a tún gbìyànjú. Ẹ jẹ́ a kọrin lórí 11 ká mọ orúkọ tí Yorùbá ń pè oṣù kọkànlá ọdún. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú. Dánu dúró lórí ìkọkànlá yẹn. Ó túmọ̀ sí wípé oṣù Bélú ni Yorùbá ń pè oṣù kọkànlá ọdún. Oṣù Bélú, oṣù Bélú. Kí wá ni à ń pè oṣù April ní èdè Yorùbá? April, we all know April is the fourth month of the year. What is number four in Yorùbá? One ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, ẹ̀rin. Nígbà tá a bá dórí nọ́mbà kẹrin la máa dúró. Ó yá wò. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, oṣù Igbe. April jẹ́ oṣù Igbe, oṣù Igbe. Ìbéèrè tó pa tá a fi parí rẹ̀, ìbéèrè tá a fi kádìí gbogbo nǹkan, òun ni ìbéèrè karùn-ún. Ìbéèrè yẹn ní pé kí ni Yorùbá ń pe oṣù May? Kí ni Yorùbá ń pe oṣù May? As we all know, May is the fifth month of the year. Number five. What is five in Yorùbá? Kí ni nọ́mbà tí nínú òǹkà Yorùbá, kí ni five la lè máa ń pe five lédè Yorùbá? One ọ̀kan, two èjì, three ẹ̀ta, four ẹ̀rin, five àrún. À ń lọ sórí oṣù karùn-ún, oṣù karùn-ún ọdún. Ó yẹ jẹ́ a kọrin yẹn. Tá a bá ti dórí nọ́mbà karùn-ún, a ó wá mọ̀ pé orúkọ tí Yorùbá ń pe May nìyẹn. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, oṣù Èbìbí, oṣù Èbìbí, oṣù Èbìbí. Mo lérò pé gbogbo wa la gbádùn ẹ̀kọ́ tòní. Ó dẹ̀ dá mi lójú wípé gbogbo wa la rí nǹkan kan tá a rí mú, nítorí wípé àti mọ oṣù inú ọdún, orúkọ tí ìkọ̀ọ̀kan jẹ́ lédè Yorùbá ni a ti kọ́. Ó yá, ká tó di pé a lọ, ẹ jẹ́ kí gbogbo wa jọ kọ orin yẹn. Ó yá, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, ó yá o, ẹ jẹ́ a jọ kọrin o. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Bí ká tún kọ lẹ́ẹ̀kan sí i. Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀, Ọ̀wàrà, Bélú, Ọ̀pẹ. Tó, ẹ̀kọ́ tòní ò ní jù báyìí lọ. Ó yá, ó dá mi lójú pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní pàtó. Ẹ ṣeun, mo dúpẹ́, ó dìgbà kan náà.